Àríyá TV tiwa láyé ń fẹ́.
Hallelujah. Ni wọ́n máa kọ. You say hallelujah. Sí wọ Ọlọ́run mi. Orin hallelujah. Ni wọ́n bá wọn tọ̀run kọ.
Káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀, gbogbo ìgbàkigbà tí ó bá ti bá yín, mo kí gbogbo yín pé lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáńlá ayé. Orúkọ mi ni David Taiwo Ṣíwọ́kú. Mo wá láti ìjọ CAC Power of God, Okofini Magbon, Checking Point. Ohun tí a fẹ́ fi gbára wa níyànjú ní ìbẹ̀rẹ̀ oṣù kẹfà òun nìyí. Mo fẹ́ kí gbogbo wa ká ríra wa sínú àdúrà gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọdún yìí, oṣù yìí, oṣù àdúrà ni. Mo fẹ́ ká ríra wa sínú àdúrà. Àdúrà wa yóò gbà, wàhálà àti ìdààmú kò ní wọnú ayé wa. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ohun mẹ́ta náà ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Òun ni ogun. Báwo logun ṣe wọnú ayé rẹ? Báwo logun ṣe wọnú ayé mi? Báwo logun ṣe wọnú ayé ìwọ tó ń gbọ́ mi, lọ́kùnrin lóbìnrin? Mo nígbàgbọ́ pé ogun Ọlọ́run yóò gbógun yẹn mì. Kì í ṣe wọ́n ló lógun, Ọlọ́run ló lógun. Ọlọ́run yóò gbógun yẹn mì. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti gbógun Sátánì mì nígbà tó wà lọ́run lọ́hùn, Ọlọ́run yóò gbógun ayé tiẹ̀ náà mì lónìí. Mo gbàgbọ́ bẹ́ẹ̀. Èkíní níbẹ̀ ni pé ẹ jẹ́ ká lọ wo ìwé Genesis orí 37, 37. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 5 Genesis yẹn. Ó ní Joseph sì láàlá, ó sì rọ fún àwọn arákùnrin rẹ̀. Wọ́n sì tún kórìíra rẹ̀ sí i. Nígbà tí Joseph láàlá, àwọn arákùnrin rẹ̀ wá kórìíra rẹ̀ sí pé ìwọ yìí, ṣé ìwọ yìí ló fẹ́ di olórí wa? Ìwọ yìí ò lè ṣe olórí wa. Láéláé àwọn ò tẹ̀lé foríbalẹ̀ fún ẹ. Wọ́n ta yarí. Ó tún wá tún lálàá kejì. Alákejì tó tún wá lá, ó tún wá sọ fún bàbá ẹ̀, ó sọ fún màmá ẹ̀. Màmá àti bàbá ẹ̀ ó ṣe kí ni? Wọ́n pa á mọ́. Wọn ò fẹ́ kí wàhálà àti ìdààmú kó ṣẹlẹ̀ láàrin àwọn arákùnrin wọn àti Jósẹ́fù. Nígbà tí Jósẹ́fù rọ́ àlá yẹn tán, ogun tún wá dìde. Bẹ́ẹ̀ lógun dìde. Àwọn àgbẹ̀ bàbá Jósẹ́fù ó wá ní kó lọ gbé oúnjẹ fún àwọn ẹ̀gbọ́n ẹ̀ ní oko. Bó ṣe dóko, bí wọ́n ṣe rí lókèrè báyìí, àwọn ní alálà ni ló ń bọ̀ yìí. A ó mọ ibi tí àlá ẹ̀gbẹ́ yín yóò ṣẹ. Wọ́n wá di rìkíṣí, wọ́n ṣe wọ́n di ọ̀tẹ̀ mọ́ pé àwọn ò ní jẹ́ kàlá ẹ̀ ṣẹṣẹ̀. Instead kàlá ẹ̀ ṣẹ, àwọn máa pa ni tàbí kí wọ́n tà á. Wọ́n wá rí oníṣòwò kan, ará Mídíánì. Gbà tí wọ́n ti rí oníṣòwò ẹ pé ń bọ̀, àwọn ní ẹ jẹ́ ká ta arákùnrin alála yẹn, ẹ jẹ́ ká tà dànù, ká tà fáwọn oníṣòwò, ká sọ pé ẹranko búburú ó ti ṣe kíni, ó ti pa jẹ. Èmi náà wá gbàdúrà fún ọ lónìí, ẹranko búburú kò ní pa ọ jẹ. Àwọn ọ̀tá tí wọ́n yí ọ ká lọ́tùn lósì lórílẹ̀‐èdè yìí ni, níbi gbogbo tí ò ti ń gbóhùn mi ní wákàtí, àwọn ọ̀tá rẹ, ìdílé bàbá rẹ, ìdílé màmá rẹ, wọn ò ní pa ọ jẹ. Àwọn ọ̀tá àyíká rẹ kò ní pa ọ jẹ. Àdúrà tí mo gbà fún ọ ni pé tó bá wo ìgbésí ayé Jósẹ́fù, ó torí bogun, ó sì la ogun náà já. Ẹ jẹ́ ká kíyèsí ìwé Jákọ́bù orí 4 yẹn, ẹsẹ̀ 1. Òun náà sọ̀rọ̀ nípa ogun. Ó ní pé níbo lógun ti wà, níbo lógun ti ń bọ̀. Ẹ jẹ́ ká kíyèsí láàrin àwa tí a jọ kóra wa jọ pọ̀, yálà lórílẹ̀‐èdè ni, yálà lọ́mọ ìyá ni, yálà ní ẹ̀gbọ́n àtàbúrò ni, yálà ní ọmọ bàbá ni. Ẹ jẹ́ ká kíyèsí. Ìwọ tó sọ pé o lọ sílé ọkọ, o ò rọ́mọ bí, o ò mọ̀ pé òkun kan ní í ṣẹlẹ̀ nínú ayé rẹ.
Bóyá ọjọ́ tí wọ́n ṣe wedding gangan, bóyá ọjọ́ ẹ̀ náà ti fi nǹkan pamọ́ sí ẹ lára tí wọ́n ò dẹ̀ mọ̀, tí o wá ń bá ogun ẹ̀ yí, tó ń bá ogun ẹ̀ yí, tó ń bá ogun ẹ̀ yí, tí o yẹ wá mọ̀nà àdúrà, tí Ọlọ́run dẹ̀ wá fún ẹ kó wá ń gbọ́ mọ̀nà àdúrà, tẹ̀ra mọ́ àdúrà láti gbà. Mo gbàgbọ́ pé ogun ayé rẹ yóò ṣẹ́ wọlẹ̀. Ogun tó dá ọ dúró sójú kan ṣo tàbí ogun tó ní ayé ẹ lára tí ò jẹ́ kó rọ̀nà lọ, Ọlọ́run yóò palẹ̀ ogun náà mọ́ ní àkókò yìí. Mo gbàgbọ́ nínú Ọlọ́run ni pé tẹ̀síwájú, tẹ̀síwájú, Ọlọ́run ó ràn ọ́ lọ́wọ́, Ọlọ́run ó ràn ọ́ lọ́wọ́. Gbé ìgbésẹ̀ ìgbàgbọ́, gbé ìgbésẹ̀ akin nínú oṣù kẹfà yìí, gbé ìgbésẹ̀ àdúrà nínú oṣù kẹfà yìí, gbé ìgbésẹ̀ láti ṣe rere nínú oṣù kẹfà yìí. Níbi tí ọ̀tá wà ògúnlẹ̀ sí, níbi tí ọ̀tá wà ògúnlẹ̀ sí, tàbí nínú kòtò tó ọ̀tá jù ọ́ sí yẹn, Ọlọ́run yóò fà ọ́ jáde, Ẹ̀mí Mímọ́ yóò fà ọ́ jáde, ó ṣàṣeyọrí, ó ṣàṣeyege. Gbogbo ìpinnu òkùnkùn lórí ayé rẹ, gbogbo ìpinnu òkùnkùn lórí ìdílé rẹ, iná Ọlọ́run yóò máa jó wọn run. Ìwọ tó ń wá ọ̀nà láti lọ́kọ, Ọlọ́run yóò pèsè ọkọ rere fún ọ. Ìwọ tó ń wá ọ̀nà láti ní aya, Ọlọ́run yóò pèsè aya rere fún ọ. Ìwọ tó ń wáṣẹ́ tí ò ríṣẹ́, o jáde ìwé bí ọdún 12 sẹ́yìn, bí 20 ọdún, ò ríṣẹ́ wọ̀, ò ríṣẹ́ kankan ṣe. Mo sọ fún ọ ní wákàtí yìí, gbé ìgbésẹ̀ akin, gbé ìgbésẹ̀ akin. Ìgbésẹ̀ akin wo ló máa gbé? Ni kó gbàdúrà àti àwẹ̀. Mo gbàgbọ́ pé ogun ayé ẹ ti wọlẹ̀ bẹ́ẹ̀, o ti ní ìṣẹ́gun, o ti ní ìṣẹ́gun. Àṣẹ ìwọ tó jẹ́ pé àìsàn dá ẹ gúnlẹ̀ ní wákàtí yìí, gbogbo àìsàn tó ń bẹ nínú àgọ́ ara ẹ tí kò jẹ́ kó rọ́nà mí, tí kò jẹ́ kó rí àlàáfíà, mo pàṣẹ ní wákàtí yìí, àṣẹ àlàáfíà, àṣẹ ọ̀rọ̀ kó wọnú ayé ẹ lọ, kọ́lọ́n kó wù ọ́ sàn. Mo ní kọ́lọ́n kó wù ọ́ sàn, kó ráàánú gbà. Ìwọ tó jẹ́ pé iṣẹ́ dá iṣẹ́ sójú kan ṣo ni, tí kò jẹ́ kó ní àlàáfíà, tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ máa máa yáwó jẹun ni, tàbí ó ṣẹ̀ṣẹ̀ máa tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn ni. Mo pa á láṣẹ nísìn, ọba tó ṣí fèrèsé ọ̀run sílẹ̀ fún àwọn ènìyàn lórúkọ Jésù, ìbùkún ọ̀run kó wọlé tọ̀ wá, kó ráàánú gbà. Májẹ̀mú Ọlọ́run lórí ẹ kó wá sórí ẹ, o ti ní ìgbéga láti òní lọ, láti wákàtí lọ, láti ìṣẹ́jú lọ, ìbùkún ti wọlé wá, o ti ráàánú gbà. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè àgbáńlá ayé, ojú rere Ọlọ́run àti tèèyàn kẹ́ lọ bá pàdé, kẹ́ ráàánú gbà nínú oṣù kẹfà yìí. Nínú oṣù kẹfà yìí, oṣù kẹfà yìí kò ní le mọ́ ọ, agara kò ní dá ọ nínú oṣù kẹfà yìí. Wàá di olówó, wàá dẹni ìbùkún, wàá ní àlàáfíà, ẹ̀mí gígùn àti àlàáfíà yóò máa bá ọ gbé, ò ní ṣàárẹ̀ o. Ìwọ tó ń gbọ́ mi nítòsí, lọ́nà jíjìn, láyìíká ni, nítòsí ni, ìwọ tó ń gbọ́ mi, mo gbàdúrà fún ẹ, mo sọ kìkì ọ̀rọ̀ kan sínú ayé ẹ, àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé, ẹ̀mí gígùn yóò wọnú ayé ẹ lọ, ìbùkún Ọlọ́run yóò máa bá ẹ gbé o. Ìwọ tó ń wojú fún ẹ̀tọ́ rẹ, ó rẹ tó rẹ gbà. Bóyá lọ́wọ́ ènìyàn ló wà ní, bóyá lọ́wọ́ ìjọba ló wà ní, bóyá lọ́wọ́ Ọlọ́run ló wà ní, Ọlọ́run yóò ṣí fèrèsé ìbùkún fún ọ, gbogbo ẹ̀tọ́ ẹ yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Wọ́n tó ń wojú ọmọ, ọmọ bíi Samuel, ọmọ bíi Isaki, Ọlọ́run yóò fi lé ẹ lọ́wọ́. Ogun ayé ẹ ti wọlé, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀, àṣẹ ọ̀run kó gorí ẹ̀ láyé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.